Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè. Ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láì yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láì súnrakì, ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó Àbíkẹ́ ooo, Àbíkẹ́, Àbíkẹ́, súnra kí n nà. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ìgbẹ̀yìn ló máa ń yé olókùú àdá. Àbámọ̀ ní ń gbẹ̀yìn ọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni rógun àbámọ̀ ṣe. Bájá bá tilẹ̀ ń sinwin, ó yẹ kó mọ ojú olówó ẹ̀. Gbogbo ohun tóun fẹ́ fún lé lórí. Ayé láti bá ayé náà la ó fi sílẹ̀ sí lọ. Ó Àbíkẹ́ ó, rọra ṣe. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ
Ẹ jọ director, nǹkan tí mo fẹ́ rí yín fún dandan ni ebùdó ẹ máa gbọ́ tèmi o. Ìgbà tí mo tún dé ní kán sọ story fún yàn, kán sọ nǹkan tí mo fẹ́ ṣe, wọ́n tún ní gate man. Ẹ fẹ́ lè kọ́lé kẹ́ni kí n máa ṣe gate man lè yín gan. Ṣé ẹ ní role mi tẹ̀lé fún yàn ju gate man lọ?
Báwo yìí? Kí ló dé tẹ pẹ́ dé? Aziza rèé, ó ga jù. Bí ò rẹ ní kí n sùn. Ó ti ń sùn sí. Mo ń gbọ́rọ̀ ẹ.
Bẹ́ẹ̀ fi yàn ṣe gate man, ẹ máa fi yàn sọmọ ọ̀dọ̀. Wọ́n á wò pé ó yẹ kẹ́ máa change story àwa náà díẹ̀díẹ̀ àbí character wa lẹ́kọ̀ọ́ kan mọ̀ pé a tún lè ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ok.
Àwọn èèyàn wá rí yàn ta, wọ́n máa béèrè pé à, kí ló dé wo ò mọ̀ ju security lọ ni, ò mọ̀ ju security lọ ni.
Usman, kí ni role tí wọ́n bí lè pé o tún fitting fún yàtọ̀ sí gate man, ọmọ ọ̀dọ̀, another?
Ẹ káàsán sá.
Oh, good morning, how are you? Báwo lẹ́yìn tí?
Ah, ìfẹ́ náà tàbí.
Ah, ó ga o. Ah, hòtẹ́ẹ̀lì kan náà la jọ sùn náà.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi mo.
Ṣáà nìkan lẹ sùn ṣá?
What a question, ó kélé. Ń gbọ́, ṣé èmi nìkan kọ́ ni máa ń sùn?
Báwo mo ti fẹ́ mọ̀? Ṣé mi ni manager hòtẹ́ẹ̀lì tẹ́ ń sùn ni? Ah, ẹ máa gbọ́ ebùdí fọ́ni o.
Nígbà tẹ́ ẹ̀ ń béèrè lọ́wọ́ wọn, báwo wọ́n ṣe fẹ́ mọ̀?
Ẹ because wọ́n rí mi tán, everybody ló mọ̀ mí. Mi kì í ṣe báyìí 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 báyìí, nǹkan tí n bá ń ṣe, màá jẹ́ kí anybody mọ̀ pé mò ń ṣe ni. Tí mi ò bá ṣe, mi ò ṣe náà ni. So aládàásùn lèmi, mo yàtọ̀ sáwọn director yín, wọ́n máa ń gbọ́ ọmọ sùn.
Ṣàbádẹ́ ti pè mí.
Ó wá sùn sọ́dọ̀ mi.
Ìwọ nìkan ní ṣá o.
Ee, ok, kò sí wàhálà. Máa mo ti mọ tiẹ̀, ìwọ máa pretend bí ìgbà tó yẹ pé ìwọ ò, but no problem. Ṣé kí n máa tàn, èmi àti àwọn ìyá yín làjọ wà. Èmi àti ìyàwó mi.
Really?
Yes.
One of these days, a máa meet wọn.
Ah, ó yìí máa wá sórí set yìí, ẹ máa rí.
Ah, Kò sí problem, sir.
Ẹ máa rí lórí set. No wàhálà. Ẹ lọ change o. Ẹ ṣe make up, kẹ́ change. Next thing.
All right, sir.
Yeah, let's go there. Okay? Yeah. Role wo lo believe pé yẹ kó tún máa ṣe?
I'm a complete actor.
I know.
Actor ni mí náà. Ah, ẹ rẹ̀ ń béèrè pé àwọn role ẹ jọ, role wo làwọn ọdún ṣe, role wo làwọn Fẹ́mi ṣe, role wo làwọn tó ń ṣe, wọ́n ṣe fáìmọ̀. Irú àwọn ọmọ tó wáyé ń sìn báyìí, èèyàn láǹfààní àti kiss wọn. Ó yẹ kẹ́ mọ ṣe kọ ẹ kẹ́ mọ ṣe kíní kẹ́ mọ máa àlẹ́ kọ̀ọ̀kan náà kẹ́ èèyàn máa ticket lọ fún wọn, èèyàn oúnjẹ àjẹkù wọ́n máa rán yẹn sẹ́. Èèyàn ta ló sọ fún mi pé mi ò lè ṣe fine boy? Ṣé mi ó dà pé mi ò tí ì ṣe rehearsal lover boy fún yín?
Ah, ohun tí mo fẹ́ lọ náà, ibi tí mo fẹ́ lọ nìyẹn, Òkèlè. Ibi tí mo fẹ́ lọ nìyẹn. Ó yá, ṣe rehearsal lover boy fún mi.
Ẹ bá ti fẹ́ ya project tó jẹ́ lover story bíi Titanic yẹn, ẹ cast mi, ẹ máa gún role yẹn pa ni.
Mo máa kill ẹ̀. As in.
Torí pé ọ̀ṣun ẹ máa ń believe pé torí pé èèyàn ṣe kí tún àbí ẹ máa ń believe pé èèyàn lè ṣe lover boy. Kí ni ó wà mí àwọn tó ṣe lover boy? Ó ju pé bí kán máa ṣe bí arìndìn náà lọ fóbìnrin.
Àbí mú ìwà Adémọ́lá.
Ah, èmi ò sọ ẹni mi, I don't know.
Bí o Ibrahim Chatta.
Àyà èmi ò problem.
Àwọn tó máa ń rìn dínú love ló ń sọ yẹn.
Kí ló ṣẹlẹ̀? Bí ẹ mọ̀ fún mi lówó oúnjẹ látàárọ̀ o.
Kí ẹ mọ̀ fún ẹ lówó oúnjẹ? Wọn náà ti ṣe àti bẹ̀rẹ̀ iṣẹ́ kankan bọ̀bọ̀ yìí. Ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́, ẹ má fọ ṣé ẹ̀ ń jẹun lé yín bọ̀ ni ẹ dẹ̀ máa capitalize lórí owó oúnjẹ bí ìgbà tó pé nǹkan mi wà ń bẹ̀. Mo ń gbọ́
So tí eyín, kí ló wà níbi lover boys tí wọ́n máa ń ṣe? Ṣé torí pé wọ́n máa kán máa gọ̀ fóbìnrin, kán máa ibi àbí kán máa gba ring, gba kíní kájọ máa.
Ó dẹ̀ ṣe wow. Ok, ó mọ tá a máa ṣe. Máa kọ project kan torí tiẹ̀.
Tó jẹ́ love.
Ó dẹ̀ máa play love látòkè délẹ̀. Wọ́n wá fi Òṣogbo ṣe ìyàwó ẹ̀.
Nǹkan tẹ́ mí ni pé ṣé fíìmù ni àbí skit?
Movie project.
Kẹ́tún wá gbé lọ fún Netflix.
Iṣẹ́ sinimá, real film project for that matter. Àbí kí n fi ẹ ṣe ọkọ woman yìí.
Irú àwọn nǹkan tó yẹ kẹ́ story tó yẹ kẹ́ kọ nìyẹn náà.
Ìyẹn pé àbí.
Ìyẹn pé yóò ṣògo tí wàá jẹ.
Ẹ ṣe rehearsal nsìn. Ẹ ṣe rehearsal nsìn. Ẹ ṣe ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wá gbọ́ tó pẹ́ dé. Ẹ wá gbọ́ tó pẹ́ dé. Ó lè jẹ́ àwọn tó máa ń tàn yẹn náà ni o. Òun rè chief on chief. Chief on chief.
Irọ́, ó dà pé Uber man ni wọ́n.
Mọ́tò Uber yẹn dọ̀tí.
Ṣé wàá pa? Ẹ ká sàn.
Bank bank. Ìwọ náà ló máa ń lé tìde. Mo láì ká ẹ gan. Ó ti mú ẹ lára.
Ẹ disgrace mi lójú ọ̀gá mi.
Ah, mi disgrace ẹ, mo sọ fẹ́ ni. Wọ́n máa pè ẹ́. But èèyàn ní láti máa caution ọrú yín náà ni because àwọn ọ̀gá yín ti débi tipẹ́, ìwò tètè dé. Bóyá ṣe ní location kan náà nìyẹn tó gba abẹ lọ sí sisi tó ń retí ẹ tó ò dé lọ́jọ́ 3, ó dẹ̀ wá kódà.
Mo ṣe ló.
Má worry.
Anyway, director, mi ò láì bẹ̀ ṣe pé ọkọ mi ní Uber driver.
Oh, sọ́kọ ẹ̀.
Ṣé ẹ rí fún smart lips ni?
Èmi ò wo bẹ́ẹ̀, mi wò pé àwọn chief tẹ máa ń gbá yẹn ni.
Ọ̀gá mi, báwo lè ṣe ń sọ̀rọ̀
Mo tó dà, mo ti gbọ́. Wọ́n lọ àwọn chief oní chief kẹ́ ti sáré gbà.
Láìkẹ́ chief yín wò lẹ̀ gbá mi.
Ṣèbọn náà ló máa padà wá gbé ẹ. Ṣèbọn ló máa padà wá gbé ẹ. Tọkọ tó bá níṣẹ́ máa padà wá gbéyàwó location. Òkèlè jẹ́ lọ ṣẹ́jọ́. Jẹ́ lọ ṣẹ́. Let's go, let's shoot the fucking thing. O ti ra battery. Ah, okay, PA sound àbí ó yà nìjọ. PA sound ọ̀gá ẹ̀ àti ra battery. Ọ̀gá ẹ̀ máa ti ra battery, ọ̀gá ẹ̀ máa ti ra battery. O ní ra battery kẹ̀. Ọ̀gá ẹ̀ àti ra.
Sister mi, ọ̀rọ̀ Báyọ̀ ti fẹ́ máa sún mi and it's just too early. Ìgbà wo lèmi àti ẹ̀ ṣì meet tó ti bẹ̀rẹ̀ sí ní mí lára, tó ti ń ṣe àwọn nǹkan tó ń bà mí nínú jẹ́? Àti ẹ̀ sì gbọ́ ti tẹ́lẹ̀ tá a bò òkè ìyẹn actor ní gbogbo ayé ló mọ̀ yẹn. Ó tọ̀ fòun tóun jẹ́ director nǹkan. Ah, àṣà àwọn tó wà lẹ́yìn kámẹ́rà, àṣedán tó ń pa ó ju tàwọn tó wà níwájú kámẹ́rà lọ. A ní mo tẹ̀lé lọ location, báwọn ọmọbìnrin bọ́n ṣe ń ya wá lọ́tún lósì bí omi nìyẹn. Tó bá dẹ̀ ti ń dé báyìí, òun náà lọ bá popsi, mi ìmọ̀gbà tó joyè popsi popsi náà máa lọ bá ìwà náà máa lọ́mọ náà máa ṣe. Ẹ wọ́n mọ nǹkan tó fọ́ ni, àwọn méjì òun ni wọ́n jọ dúró, òun àti bọ̀bọ̀ òkèlè tó máa tì í. Wọn ò rí òkèlè yẹn o, òun nìkan òkèlè tó tẹ̀ tó jẹ́ star, tó jẹ́ superstar tí gbogbo èèyàn mọ̀ tó yẹ kọ́ lọ́mọ abẹ́ wọn rọ́. Wọ́n fi òun sílẹ̀ báyìí, ṣe náà lọ dì mọ́ Báyọ̀ náà lọ́mọ náà lọ́mọ. Bí mo ṣe wà nù mọ́tò tí mò ń wí gbogbo ẹ̀, ara kò ń ta mí lára, mi ń bù mọ́ aṣọ. Mo mú kan ṣáà wò pé òkè àṣẹ mi tì ní kí n má tí ì ṣọ́ọ̀tún kọ̀ lọ mi sí. Owó ti fẹ́ máa sú mi.
Nǹkan tó kúkú wá lọ́dọ̀ àwọn ọmọ ní tíátà mi ì mọ̀. Mo ti sọ fún ẹ, Nǹkan kan náà ni gbogbo wọn. Kò bá jẹ́ director o, kò bá jẹ́ artist o, kò bá jẹ́ script writer, kò bá jẹ́ anything tó ń ṣe níbẹ̀, gbogbo nǹkan kan náà ni gbogbo wọn lobìnrin máa ń sá tẹ̀lé. Gbogbo ọmọ ní tíátà, gbogbo òṣèré lobìnrin máa ń sá tẹ̀lé. Ṣé rí àwọn director yẹn tí wọ́n gan ló wá worst jù bá rẹ̀ mi ṣe sọ fún mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣùgbọ́n àwọn ọlọ́mọ máa ń pín àwọn èèyàn, ìwọ ló máa ṣọkọ o, ìwọ ló máa ṣèyàwó o, ìwọ ló máa ṣọmọ o. Ṣé gbogbo àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ yẹn, tó ṣẹ̀ṣẹ̀ ń join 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 yẹn, gbogbo nǹkan ló máa gbé fún wọn, àti ara wọn o, àtowó o, àti ẹ̀mí gan tó ra gift wá fún wọn. Wọ́n sì máa lá o, òun ló máa tún gbé gift wá. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọkùnrin ló máa ra nǹkan fún yàn, bàbá wọn ò kí ń kọ́ ojú ń kọ́ wọn. Ó ò lè jèrè ọmọ ní tíátà tó bá fẹ́ wọn, mo ti sọ fún ẹ, Àbíkẹ́. Èmi ò mọ̀ nǹkan tó ara ẹ̀ ò lè gbá o.
Ẹ tún mú sísá mi, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé gbogbo àwọn ọmọ yẹn, ọmọ máa fún àwọn director ní ara wọn lọ́fẹ̀ẹ́ nítorí kán lè máa fi wọ́n sínú fíìmù, àbí?
Alára nìkan kọ́, wọ́n á tún ra gift wá, àwọn ló máa sanwó room. Ọ̀rẹ́ mi ṣe sẹ́ẹ̀, ọ̀rẹ́ mi ṣe tíátà dáadáa, ó ṣiṣẹ́ yẹn dáadáa, òun ló sọ gbogbo ẹ̀ fún mi. Èmi ò kó wọn jẹ o, mi tiẹ̀ kó wọn jẹ rárá, mi tiẹ̀ kó wọn jẹ. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ṣe bó sọ pé o tiẹ̀ máa ń tẹ̀lé lọ sí location, o máa ń tẹ̀lé lọ dáadáa. Tẹ́ bá jọ lọ, ẹ̀dẹ̀jọ máa ń sùn.
Àjọ máa ń sùn.
Oṣù ọ̀ nínú yàrá kan náà. O ò dẹ̀ notice nǹkan kan bóyá kẹ́ sùn ó jáde àbí nǹkan kan, àbí o ò notice nǹkan bẹ́ẹ̀?
Popsi.
Bísọ́lá kí tún ní?
You didn't give me good night kiss and hug.
Kiss and hug?
Yes.
Ẹ̀yin ọmọ yìí. Anyway, good night. Good night. Ẹ má pẹ́ jí lọ́la, ó gbọ́. What time is 8 o'clock. Good night. Sweet dreams. Àbíkẹ́, ó ti sùn nínú yàrá nígbà tí màá fi bọ́ta, kí ló jí ẹ?
Lè sùn, orí ìyá mi ni ò jẹ́ kí n sùn. Tí n bá sùn, mo ti gọ́ra mi nìyẹn.
Ẹ bọ̀ mo fẹ́lẹ̀ sórí bẹ́ẹ̀dì tó ń sùn ni.
Ó náà mo sọ, orí ìyá mi ló ta mí lólobó pé Àbíkẹ́ jí má sùn.
Oh, ok, o lálàá wọn.
Mi ò lálàá wọn o, ara ló ń fún mi o. Ìgbà tí mo ti yí lọ, tí mo yí bọ̀ tí mi ò rí ẹ, òun ni mo ṣe wò pé kí n wá wò ẹ́ níta. Ìgbà tí mo dẹ̀ ti ń lọ, tí mò ń wá ẹ kiri inú gbogbo hòtẹ́ẹ̀lì yìí, hòtẹ́ẹ̀lì tẹ́ ẹ fi mí sí yìí, ni mò ń gbọ́ wọn bẹ́ẹ̀ ni mo ṣe wò pé okay, kí ni nǹkan tó ń bọ̀. Mo rí tí wà tọmọ yẹn yọ lọ́ọ̀kan, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Oh, Bísọ́lá ni, lára àwọn ọkọ mi wà.
Ṣáláàánú.
No, òun náà máa ń ṣàánú. Ó kàn jẹ́ pé kò sówó lọ́wọ́ ẹ̀ ń sìn ni. Tó bá lówó, aláàánú gidi ni lóòótọ́. Ìgbà tá à ń shoot lọ́sùn, tó wá bá mi, ó ní fóònù òun kú pé òun need charger. Ó dàbí pé ó fẹ́ make a call tó wà very very urgent. Ó yá kó wá rántí ni o tó fi lọ sùn. Ìyẹn ni mo kàn rántí pé ah, fóònù máa gbọ́dọ̀ kú bá mi lórí set láàárọ̀ la. Ó mọ̀ pé iṣẹ́ wa náà ní í ṣe pẹ̀lú fóònù. Ìyẹn ni mo ṣe lọ kanlẹ̀kùn yàrá ẹ̀. Charger ni mo lọ gbà nínú yàrá ẹ̀.
Báyọ̀, Báyọ̀, gbogbo kíní tó ń ṣe yìí, Ọlọ́run bá ń lọ kó bá mi lára mu.
Kí ló ṣẹlẹ̀?
No, because mi ò understand. O torí ordinary charger, o fi mí lẹ̀ sínú yàrá. Ìgbà tí ìwà tí ọmọ yẹn máa jáde, ìhòòhò lọmọ yẹn jáde.
Oró tó wẹ̀, kò ń ṣe ìhòòhò ló jáde. Oró tó wẹ̀.
Really? Oró tó wẹ̀ bó ṣe wà yẹn. Ok, òun ló ṣe lọ lórí mú tó lọ lọ́rùn mú tó ń ṣa ní kìsì bí ìgbà tó fẹ́ fà ké ṣá nǹkan.
Àbíkẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ ló ti débi tó rí wa lóòótọ́, ó request fún kiss and hug. Mo dẹ̀ hug ẹ̀, mo peck ẹ ni, mi kiss ẹ. Àmọ́ so gbogbo eléyìí tó ń rí tó ń ju ẹ lójú yìí, kò ń ṣe nǹkan bàbàrà lọ́dọ̀ tiwa o. Èmi ò mọ nǹkan tí mo fi ṣorí lọ́dọ̀ àwọn ọmọ yẹn ni o. Gbogbo wọn máa máa rọgbà yí mi ká báyìí ní, eléyìí tó máa kiss mi mouth to mouth, eléyìí tó máa peck mi, eléyìí tó máa jókòó sí mi lẹ́sẹ̀ tó máa rò pé ó ń trek lórí ẹsẹ̀ mi ni wọ́n pọ̀ bẹ́ẹ̀, mélòó mélòó wọn.
Ọmọ òṣì náà ń ṣe pẹ̀lú ẹ̀. Wàhálà òṣì paraku náà ń ṣe. Ó request fún kiss jọ sórí program lẹ wà ní tó fi ń request fún kiss tí wọ́n náà ṣe. Wo jọ torí Ọlọ́run, mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà fún life mi. Náà sì ibi tó wọ̀ yẹn, kí ló lọ charge mẹ́?
Mi ì mú fóònù wọbẹ̀, so mi ì charge anything.
O sure pé ò charge anything bẹ́ẹ̀?
Bí òun charge fóònù ẹ̀ lọ́wọ́, so ó ti wá yọ charger ń díẹ̀, so charger ẹ̀ lèmi máa mú lọ́nu yàrá ń sìn. Tí má ti plug ẹ̀ mọ́ fóònù tí mo charge, máa charge ìwọ náà. Ó ti yẹ.
Ọmọ yẹn ò dẹ̀ charge wọ́ fúnra ẹ̀?
No, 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 kò ń ṣe irú ọmọ bẹ́ẹ̀.
Téèyàn bá ń ṣàjà àwọn èèyàn nípa ìdóní yẹ̀yẹ́ Àbíkẹ́, ó mọ mi ò ṣe máa mọ̀ mí jù báyìí lọ. Ọmọ mi máa jókòó sórí ẹsẹ̀ mi báyìí, mo máa rò kán fún mi ní lap dance ní
Ìgbà tí ò ṣe pé ó fẹ́ tọ́kú lá.
Dúró ná. Ṣájà tí ó lọ gbà nígbà tí wọ́n ti sùn yẹn, kí wọ́n tó lọ sùn, kí ló dé tí kò lọ gba ṣájà yẹn? Àbí ní ọjọ́ kejì, ṣé kò lè ní sùúrù dàárọ̀ ọjọ́ kejì kó lọ gba ṣájà? Kí ló ṣe jẹ́ pé nígbà tí wọ́n ti sùn lọ lòun ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé òun fẹ́ lọ gba ṣájà?
So ẹ mẹ́rin pé bó ṣe lọ gba chájà yẹn, ó possible káwọn méjèèjì ti sáré ṣọwọ́.
Ọwọ́ kan ti lọ, kéré wàwàwà kéré jì. Ọwọ́ kan ti lọ. Ẹ ọmọ níta káwọn aláǹkórí o.
Níyẹn Báyọ̀ náà, pẹ̀lú bó ṣe máa ń ṣe inú ẹnu ẹbí tí ò lè jẹ́ kọ̀ọ̀kan tán. Ẹni tó jẹ́ pé ìgbà míì kan tá a bá wọlé lálẹ́, tá a bá fẹ́ sùn báyìí, agídí ló máa fi ń fọwọ́ kàn mí, ló máa sọ pé ó ti rẹ̀ òun, ó ti rẹ̀ òun, òun ti ń ṣiṣẹ́ látàárọ̀, òun ti rẹ̀ òun.
Ṣé o mọ̀ pé àwọn tó bá ń ṣe inú ẹnu ẹ, o mọ̀ pé pretender ni wọ́n ni? O mọ̀ pé kú tó lè pani ni wọ́n ni? Èmi sọ fún ẹ o, èmi dẹ̀ ń tẹnumọ́ fún ẹ. Mo ń tẹnumọ́ fún ẹ, Àbíkẹ́, mi ò fẹ́ wàhálà fún ẹ o. Ṣé o mọ̀ pé ìwọ nìkan ni mo ní, ìwọ ni mò ń wojú ẹ? Mi ò fẹ́ wàhálà fún ẹ.
Àbíkẹ́
O ò lè jèrè ẹ o.
Ọ̀rọ̀ náà ti ń yé mi.
Àbíkẹ́ rọra ò rọra ò Àbíkẹ́ rọra.
Ó better kò yé ẹ, jẹ́ kó tètè yé ẹ dáadáa.
Ilẹ̀ ń yọ̀ kíyèsí Àbíkẹ́ rọra.
Zamani, tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ.
Tí bá ṣe tán pẹ̀lú ẹbí tí màá gbé ẹ lọ.
Ẹ ṣe ń gbọ́ Uber driver.
Ṣé o ti rí pé kò easy?
Pẹ̀lẹ́ Uber driver.
Tó bá yá, àwọn èèyàn máa ní fíìmù eré là ń ṣe, eré là ń ṣe.
Ẹ wo Uber driver ń bọ́ náà ń gbẹ̀yàn kò síbi tó fẹ́ gbèrò àwa ìdí táwa ò ní lọ.
Torí pé àwọn kan máa jókòó láàárín 1 hour, 2 hours, wọ́n máa wò ó tán náà ṣe believe péré ni. Nǹkan tó ń ṣe iná ń pè ní dry run. Bó ṣe ń kà fún wọn yẹn, ó máa kà, ó máa kà, ó máa tún kà. Tó bá kà tán, èmi á ṣẹ̀ wá bọ́ síbẹ̀. Tí n bá bọ́ síbẹ̀, wọ́n ṣẹ̀ máa rehearse. Wọ́n á mọ ibi tán máa dúró sí, wọ́n á mọ ibi tán máa gbórí sí, ibi tán máa gbápá sí. Wọ́n lè ṣe for like 20 times kó má ti wà òkè lójú mi. Then eléyìí tó funny jù ni pé ẹyọ kan tá a fẹ́ ṣe yìí, ó lè jẹ́ pé òun la máa ṣe for the whole day. Yes.
Kò síbi tó fẹ́ gbèrò àwa ìdí táwa ò ní lọ.
Ah ah.
Kí ni à ń jẹ díndín, à ń jẹ bíbọ̀ o, lẹ̀mẹ́ o.
Now this is your lines. Wọ́n pe ẹranko tó níwo ìgbín yọjú, ṣé bí irú ìgbín tiẹ̀ wà ní?
Wọ́n ń pe ẹranko tí níwọ.
Farabalẹ̀, listen. Wọ́n pe ẹranko tó níwo ìgbín yọjú, ṣé bí irú ìgbín tiẹ̀ wà ní?
Can you just repeat it? Repeat it.
Okay, this is the last time. Wọ́n pe ẹranko tó níwo ìgbín yọjú, ṣé bí irú ìgbín tiẹ̀ wà ní?
Wọ́n ń pe ẹranko tí níwọ.
Ẹ kò ṣe wọ́n ní Tinubu.
Please.
A ní break time, then ìgbà míì tá a bá ti ṣiṣẹ́ wọ bí ìrọ̀lẹ́, a tún ní break time.
Popsi, ẹ wò ó. This one dress up. Mi mọ nǹkan tó ń sọ.
Ok, kí ló ṣẹlẹ̀?
Ẹ lines mi ni ẹ bá mi wò.
Kí ló kà fún ẹ ńbẹ̀? Oh, ok. Ó ní wọ́n ń sọ̀rọ̀ ẹranko tó níwo bíi tìgbín ẹ̀kọ́.
Bí tó níwọ.
Ìwo tó níwo kọ́, tó níwo bíi tìgbín ẹ̀, bíi tìgbín ẹ̀kọ́.
Ẹranko tó níwọ. Tó níwo.
Ok, fún kárátà olóṣó.
Okay, wọ́n pe ẹranko tó níwo ìgbín yọjú, ṣé bí irú ìgbín tiẹ̀ wà ní?
Wọ́n ń pe ẹranko tó níwo ìgbín wá ń yọjú, ṣé bí ìgbín tiẹ̀ wá ni?
Now.
Ẹ má fojú di o, tó bá dìgbà tiẹ̀ kó lọ fún àwọn olóṣòwò.
Stars yẹn náà nìyẹn. Ó ti thick jù fún calibre yẹn.
Ọpọlọ ẹ̀dẹ̀ máa lọ ni olóṣì ẹlẹ́dọ̀ pàǹpàlà bí ṣẹ́ àwọn ará bíi tàbọ̀tàbọ̀ dárúkọ.
You don't get? So normal thing should be okay.
Are you mad or something? Have you ever been in London before?
Ó fọ́ sí wẹ́wẹ́ fún ẹ. So nǹkan tó ń dà láti sọ fún ẹ ni pé tán bá wá wé
Who is olóṣì olùkúrò? Who is Is she senseless? Were you not there? Were you not there? When she was shouting olóṣì olùkúrò, were you not there? I don't take you for granted. Are you mad or something?
Okay, calm down, calm down now. Ah.
nǹkan tí ò kì í yá àwọn limestone pa yẹn nìyẹn. Kárátà èèyàn ló máa fi ń fún èèyàn ní dialogue. Irú nsìn tó ń try láti sọ̀rọ̀ ìbò rẹ̀ ṣe máa put ẹ̀ nìyẹn. Tó bá ń sọ̀rọ̀ ọkùnrin tó fẹ́ kọ ẹnu sí mi, kò ń ṣe bí small boy like you. Put it that way.
Oh, you see why I came to you.
Yeah.
Nísìnyí ó kàn ṣe ní ìhàwó fún mi lásìkò, kò dẹ̀ fún mi lines dáadáa.
Kò mọ̀ jù bẹ́ẹ̀ lọ, kò mọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Thank you.
Yeah, go and do that way. Yeah. Ṣó ti rí, ṣó rí in town sọ nìyẹn, babe, ó rí pé àwọn tó ń tàn yẹn wọn ò mọ nǹkan, wọn ò mọ nǹkan tó ń ṣe rárá.
Ọ̀gọ̀ ta ló gbójúlé? Ó dé wá ṣe bẹ́ẹ̀ ní pọ́kẹ́ pẹ́ lọ́wọ́ alẹ́ yẹn ṣó wọ́n right sá. Àwọn wo ni àwọn wo lẹgbẹ́ ó dé tuntun tó lè bàbá
Iṣẹ́ ọmọ mi
Ẹ jọ, èwo rẹ bí ìṣìgìdì láàrin yìí? Èwo rẹ ló dàbí igi ìrókò yìí? Mo rò pé kò fẹ́ yà àwọn àǹtí ẹ̀ ní. Ó lájú ni ò dáyọ̀ mọ̀ ni. Àbíkẹ́ màrè mi, Àbíkẹ́ ni mò ń jẹ́, Àbíkẹ́ ló kọ mi ò bẹ̀rẹ̀ mi gbòòrò kò fẹ́ ta fún yìí, kò ní ta fún gbogbo yìí, kò ní ta fún. Olóṣù ọkùnrin làwọn yẹ fẹ́ bàjẹ́. Mo wà lára àwọn tó máa kọ́rọ̀ fi kọ́rọ̀ sọ yìí. Ṣé torí pé mo ti mọ gbogbo òṣì láti tẹ̀sí látàárọ̀? Wọ́n fi yín wọ́n jókòó ìjà síbẹ̀. Ẹ̀dẹ̀ mú ọyàn, ẹ̀dẹ̀ wọ́n ń kalẹ̀ lórí. Ẹ̀dẹ̀ bó ṣe wá yẹn, ẹ̀ bá ìwà ẹ̀ bá ìwà ẹ̀ bá ìwà ẹ̀ bá bàtàrí ẹ̀jẹ̀.
Ẹ wọ ọba yín máa ṣe ń bíbá yín nìyẹn náà, ọba yín ṣe ń bí nìyẹn.
Òṣì lẹ́sẹ̀. Àwọn òṣìṣẹ́ Ẹgbẹ́ rẹ̀ ké yọrí burúkú wọlé. Tó bá yá ó máa sọ pé èèyàn ní kí ẹ máa wá sọ pé ẹ ẹlẹ́kọ̀ọ́ ni ẹ máa ń káwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ṣé ẹ̀kọ́ òṣì?
We are more like a lecturer.
Ẹgbẹ́ ẹgbẹ́ ìta ìta ẹgbẹ́ lọ ta.
Agbé bẹ̀ ẹ wọ ẹ lọ sẹ́tù ẹ̀.
Kí ló ní ilé sẹ́tù jẹ́ kó sì ṣe ra wọn bó ṣe ilẹ̀ jẹ́ kó discipline, jẹ́ kó discipline.
Ẹ má má ṣe bẹ́ẹ̀ yẹn.
Jẹ́ kó discipline.
Ẹ̀nà kí ló feel like? Kí ló feel like? Can you imagine? Kí ló feel like? Ah! Kí ló fi ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ah! Bí wọ́n ní gbogbo eléyìí.
Kí ni gbogbo eléyìí?
Ah!
Oh my God!
Ah, máa bọ̀. Ah, bọ́ síbí. Ah, wá, kí ni gbogbo ládàáda iná? Kí ni gbogbo eléyìí náà? Kí ló dé sọmọ pé ó ti da location rú? Kó tẹ̀ sọ pé sọ fẹ́ da location, location ti dàrú. Kí ni gbogbo yẹn? Báwo lè ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn? Lájẹ́ pọ̀ níyàwó èèyàn bẹ́ẹ̀, sọ yẹ kó o ṣe nǹkan tó ṣe yẹn.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe tẹ́nìkan ò ṣe rí? Ṣebí normal thing tá máa ń ṣe lórí set ni. Ẹ kissing kí ló wá wà ń bẹ̀? A máa ṣeré gan. Popsi ó free mọ́ gbogbo wa. So why can't we do it? Why can't I? Why ta lè bá wọn ṣeré?
Ah, eré eléyìí tó ṣe yóò ti pọ̀ jù. Ah, ẹ máa ní popsi popsi, ẹ máa kọ́yàn wá popsi popsi. Ah, èmi ò mọ̀ pé ẹ̀fọ́ yẹn ṣe give away ni. Ìwọ tẹ̀ tún wá bá dúró lórí pé ọmọ yẹn wá, ó tún wá kẹnu bọ̀ yẹn lẹ́nu. Irú bá ṣe last night mẹ́ lórí ẹ̀ ká lórí ẹ̀ pé sí méjì ni tó bá kú dànù ta ló fẹ́ máa bá ro Johnson.
Òun gan bó ṣe wà yẹn ṣó farare wà ni. Ẹ̀hẹ́ náà. Ah, kí ló wà ń bẹ̀? Kàkà kan tẹnubọra wa lẹ́nu ó dẹ̀ di bàbàrà. It's a normal thing tá a máa ń ṣe lórí set. A máa ń bá Popsi ṣeré gan. Wọ́n free mọ́ wa. Ah, even before kóun gan tó mọ Popsi, a ti mọ̀ wọ́n. Èwo ni gan? Tá a bá fẹ́ fẹ́ Popsi gan, a ti máa fẹ́ wọn. Àkókò burúkú balẹ̀ náà. What's all that?
Èmi mọ̀ pé bí yẹn bá ti kọ́kọ́ mọra yàn náà ti máa ń fẹ́ yàn.
Bẹ́ẹ̀ni o.
Náà ti máa ń fẹ́ yàn.
Bẹ́ẹ̀ni.
Ṣé èèyàn tètè èèyàn kọ́kọ́ mọ̀ yàn ló sọ pé bóyá kẹ́ ẹ fẹ́ ra? Nígbà tẹ́ Ọlọ́run sọ pé ẹ máa fẹ́ ra tí kò sì sí fífẹ́, ẹ dẹ̀ fi ọkọ lẹ̀ fún ọlọ́kọ, ẹ fi aya lẹ̀ faláya. Èmi mọ̀ pé give away lẹ́yìn fẹnu tí ń ṣe káàkiri. Wọ́n ní òkè o, ẹ bẹ́yìn ṣe máa ń ṣe nìyẹn, ìṣe fíìmù láti jọ́ tí a ti pàdé location àbí tí mo wà lẹ́nu géètì jọ oúnjẹ olówó pé à gbogbo afri ò ṣe fíìmù o tó kìsì mi rí pé òkè o give away pé à
Ẹjọ́ ẹjọ́ kele ẹ lè fi relationship èmi àti yín compare ti èmi àti Popsi. Àwọn free mọ́ wa, ẹ̀yin ò free mọ́ wa, ẹ̀yin ò fún wa lójú, so kí lẹ expect?
À kí n fún yín lójú kémi máa fọ̀ parí.
Ṣe máa fún wa lójú ni? Popsi free mọ́ wa ni now, it's a normal thing.
Ẹ èmi ò mọ̀ pé normal thing ni. Ah, ok, táwa bá ti rí yín lókè tá a máa ń gbójú sókè ni.
Ẹ nà.
Ẹ dẹ̀ ti sọ pé ká máa gbójú wálẹ̀. Èmi tó bá jẹ́ pé èmi ti mọ̀ pé oníká gbójú wálẹ̀ ni ó fi lè fa ká máa dìmọ́ra ká máa àmọ́ eléyìí báyìí nísìn wọ́n ti bà location jẹ́. Kó kálukú máa lọ ilé ẹ̀ báyìí ni ẹ ti bà location jẹ́. Ah, mo dáràn. Ah, èmi ò mọ̀ pé yín máa ń fi ẹnu ṣe give away lọ́dọ̀ yín ni. Ah, popsi popsi ìgbà yẹn popsi o.
Kò sí nǹkan tó wà wrong níbẹ̀. We are actors, nǹkan tá à ń ṣe lélẹ̀, à free gan. Àṣebá máa ń ṣe inú fíìmù àṣẹlẹ̀ ṣe lójú ayé náà. Kí ló wá wà níbẹ̀ tó fi wojú kókókó tó fi gbé sórí? What kind of insult is that?
Ó ti dà. Irú àwọn létà wa lò náà nísìnyí tán dẹ̀ ti rí, wọ́n ti máa mọ̀ pé kò ń ṣe inú fíìmù nìkan lẹ ti ń ṣe, ẹ̀ ń ṣe lójú ayé náà. Ẹ fẹ́ jẹ́ orí pẹ̀lẹ́ eléré abẹ́ omi.
Bẹ́ẹ̀ni. Kì í ṣe pé mo kú mí nẹ̀ pé mo mean ẹ̀ or mo ń think ẹ̀ síbì kan.
Ó dáa.
It's just a normal thing tí a lè bá
Ó ti yé mi. Ẹ sá ti break production. Ẹni kálukú ẹ máa lọlé. Ntẹ́mi lè sọnù, ẹ máa lọlé.
Sí wàhálà, ẹ wò ó tẹ̀ ní ìpínlẹ̀.
Ah, hey. Abájọ kò sí abájọ táwọn actor kọ̀ọ̀kan náà fi ń di director. Àsáwọn àfa kéèyàn máa wà bí director kankan tó ní oní normal thing ní kéèyàn máa kẹ́nu wọ̀ lẹ́nu. Ẹ ṣe lọ kìsì ẹlẹ́dẹ̀.
Èmi ò mọ kankan tí wọ́n lára àwọn ọmọ onítíátà.
Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́.
Mi ò mọ nǹkan tó fẹ́ fi wọ́n ṣe. Mo ti sọ fún ẹ pé wọn ò wúlò. Kò sí wúlò kankan lára wọn. Á dúpẹ́ kó jàjà bọ́ lọ́wọ́ tibí.
Abíọ́lá ti kẹ́ ọ ní.
O tún lọ kó sọ́wọ́ ẹlòmíì. Kí ló fẹ́ rí gbà ń bẹ̀? Kí ló ń wá ń bẹ̀ gangan?
Bámi ilẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Ẹ ṣáà mọ̀ pé ìfẹ́ ò ní location. Ibikíbi ló máa ń bá sí. Ah, mo mọ̀ pé kò yẹ kí n fọ́mọ ní tíátà mọ́ nítorí nǹkan tó ti fojú mi rí sẹ́yìn. Àmọ́ bí ìfẹ́ tún ṣe gbé mi dé location àwọn ní tíátà yìí kò tún yé mi náà.
Ìfẹ́ ò ní location. Tífẹ́ ò bá wá ní location, ìwọ ò lè mú ìfẹ́ títẹ kó wá location gidi kó mú ìfẹ́ tiẹ̀ lọ. Dandan ní kó tún padà sọ́dọ̀ mo ní tíátà ni. Ó kò bọ́ ṣe wá ṣíẹ́ yìí ló ṣe dáa.
Ẹ wò sísá mi, ṣe rí gbogbo àwọn ọmọ tó ń ṣe fíìmù náà ló pọ̀ jù.
Orí burúkú ni wọ́n sọ fún ẹ tẹ́lẹ̀.
Pàápàá jùlọ àwọn pínrín tọ́nà ṣẹ̀ ń bọ̀ yẹn, àwọn tó ń pè àwọn lọ sọ́mọ̀ ẹ̀gbọ́n tí fún àwọn arìnrìn pín báyìí, àwọn ọ̀ràn wọn, àwọn báyìí.
Àwọn amateur.
Àwọn amateur àbábá tí ọ̀, àbá tí ọ̀ ló pọ̀ jù wọn. Àwọn ọmọ yẹn, ìwọ̀nba ló lè blow nù wọn. Èyí tí ò ní blow ló máa pọ̀ jù wọn.
Ọ̀hún tiẹ̀ lè blow pẹ̀lú nǹkan tó ṣe fún ẹ yìí.
Wọ́n lù mí tí, wọ́n lù mí tẹ̀.
Ah! Ṣé tí ẹ rí case Adébáyọ̀ yìí tí ẹ wọ́ọ̀sì?
Mo sọ fún ẹ, a ní kò sọ ọmọ rẹ lára òun tíátà. Kò sọ ọmọ rẹ ò lè wà ní wọn kó last. Mélòó ni wọn lórí tó níyàwó lé? Mélòó ni wọn lórí tó lọ́kàn lé? Marriage mélòó ló last? Mo sọ fún ẹ, ò lè gbádùn ọmọ oní tíátà. Mo ti wọ́n ní sálẹ̀ tí lápá nìyẹn ni.
Kí sísá mi, nǹkan tí mo wò mọ́lẹ̀ lára ni pé kò kí ń ṣe actor director ni. Òun síwájú kámẹ́rà, ẹ̀yìn kámẹ́rà ló máa wà.
Kí ni ìyàtọ̀ gbogbo wọn?
Ní mo wò báwọn èèyàn ò lè dá mọ̀ ní náà pé ìyẹn tiẹ̀ lè fi mí lọ́kàn balẹ̀. Àmọ́ ṣe rí eléyìí, Adébáyọ̀ yìí, ó wọ́ọ̀sì ju actor mi lọ. Ó wọ́ọ̀sì, ṣe rí ẹ̀yìn kámẹ́rà tó máa ń jókòó síbi bọ̀dá mi kan ní ibì kan yẹn. Ó wọ́ọ̀sì mẹ́. Tẹ́ bá rí bí àwọn ọmọbìnrin yẹn bá ṣe máa ń ṣùrù. Àwọn tó máa jókòó sí níta, àwọn tó máa jókòó sí láàárín bíbá yìí, àwọn tó máa rọ̀ mọ́, tó máa parí báṣẹ báṣẹ báṣẹ. Abáyé fẹ́ bàjẹ́ ní ẹ̀dá pọ̀ sí yín mọ̀ ni. Ẹ ní pọ̀ sí ilé ni. Ẹ ní fọlákùnrin lọ́rùn lẹ̀, wọ́n máa dìbọn báyìí, wọ́n máa tó alọ́ máa tún jọ. Ẹ wo ojú mi rí tó, ojú mi rí tó lọ́wọ́ àwọn ní tíátà. It's a wrap for me lọ́dọ̀ àwọn ní tíátà.
Kí ló ń gbọ́ngàn wá rí ṣe sí? Pẹ̀lú gbogbo báwọn yẹn ṣe ṣí ẹ́ tán, kí ló rí ṣe sí?
Ìyẹn ló wọ́ sí jù. Ìyẹn ló dùn mí. Ṣé mo pé bí àwọn ọmọ yẹn bí wọ́n ṣe ń lù mí bíi bàrà. Adébáyọ̀ ṣe ló fi wọ́n sílẹ̀, wọ́n dẹ̀ lù mí tẹ́rù.
Mi sọ fún un. Kò lè ṣe nǹkan kan sí i. Tó bá ṣe nǹkan tí ṣé kọ́ má jọ àwọn tó ń ṣe kíní yẹn fún, tọ́jọ́ ń ṣe kíní yẹn fún, tọ́jọ́ ń ṣíjú bora wọn. Kó wá ṣe kí kó wá dá sí tó ń sìn káwọn yẹn kán ti bẹ̀ fún.
So torí pé wọ́n jọ ń ṣe wákàwákà pẹ̀lú àwọn oníṣẹ́.
Òun ni. Kò sí nǹkan tó máa ṣe sí i. Mo ti wọ́n wọ́ gan, alẹ́ tí lápá ló fẹ́ yà. Mo ti wọ́n ní ẹ títí títí títí. Mo ti ní kó má rìn bèbè ọ̀dọ̀ òun ní tíátà mọ́. Fi àwọn òṣèré lẹ̀ kí wọ́n jẹ́ kó máa kéré wọn lọ lọ́tọ̀. Gba tiẹ̀ lọ lọ́tọ̀.
Ẹ wo
Ọkùnrin pọ̀ ń gbòòrò, iṣẹ́ oríṣiríṣi pọ̀.
ṣe rí ọ̀rọ̀ tí wọ́n máa ń lò ní ìdí ẹ̀ ní fíìmù wọn, òun lèmi náà máa lò fúnra mi. Èyí yóò kọ́ mi ní ọgbọ́n pẹ̀lú àwọn tó kù mí.
Bẹ́tà, mo tiẹ̀ dúpẹ́.
Pẹ̀lú àwọn tó kù mí ò tiẹ̀ kọ́ gbọ́ wàhálà ayé tiwọn ni. Àmọ́ èmi yìí, èyí tí ẹ jẹ́ àlọ́.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́. Ọlọ́run á jẹ́ ó gbọ́. Ó dúpẹ́.
Bọ́ tí gbogbo ẹ̀ sísá mi, báyìí bá ń jẹ́ kéèyàn lè, wọ́n á blow.
Ó tún lẹ́nu.
Wọ́n á blow. Wọ́n lè blow.
Ọ̀tẹ̀ ọ̀ya ṣápẹ̀lẹ̀.
Wọ́n bá blow báyìí, wọ́n blow mọ́nú ilé wọn. Ah, olórí burúkú làwọn ọmọ yẹn, kò sí tó lè blow nu gbogbo wọn. Ọlọ́run. Àfi tán bá gbá transformer mú ṣá.
Ìwòyí láàárọ̀ tarúgbó sunkún oge.
Ah.
Ṣíọ́ ọjọ́ ẹkún rẹ kò tó, kò tí ì tó, ó sì ń gbáradì ni. Tó bá ṣeé ṣe kó táyé wá. Tó bá ṣeé ṣe kó táyé wá. Dákun di wá mẹ́rù Àbíkẹ́. Tó bá ṣeé ṣe kó táyé wá. Tó bá ṣeé ṣe. Dákun di wá mẹ́rù.
Hello. Kí ló ṣẹlẹ̀? Ẹnu géètì wọ̀. Kí ló ń ṣe ń bẹ̀? Ó dà pé orí ń ta ẹ́. Ṣé mo sọ fún ẹ pé bẹ́ẹ̀ mo wà? Ọ̀gbẹ́ni jákò lórí fóònù fún mi jàre, mi ò sí ń bẹ̀.
Bó ṣe sọ fún yẹn gan-an ló dáa. Bó ṣe ló sì bí yẹn gangan gangan ló dáa.
Kí ló ń wá kiri? Ṣóyè lóye burúkú ni? Kí nìkan tó ń wá káàkiri, kí ló sọnù lọ́wọ́ ẹ̀?
O kàn ń dédé bọ̀ ń bíbẹ̀ kémi máa bọ̀ kí wọ́n á ṣí géètì fún ẹ.
Géètì ilé bàbá ẹ̀, kò mọ bí tó ti ń pò òun pop sí.
Orí ẹ̀ ló dàrú.
Kò mọ bí tóun ti joyè, wọ́n ti fi joyè pop sí. Tó wá ń bọ̀ níbi tó lóun wá ẹ wá síbí báyìí.
Àníṣe bọ̀bọ́ yẹn kálá ṣètà mi. Ẹ ní láti rí bí bọ̀bọ́ yẹn bó ṣe dájú mi níjọ́ yẹn. Because tó bá sọ fún àwọn ọmọ yẹn wípé kí wọ́n stop, wọ́n máa stop. Níṣẹ́ ló ta kété sọ̀kọ́ máa táwọn ọmọ yẹn dẹ̀ fi ń lù mí, tó ń tẹ̀ mí mọ́lẹ̀, tó ń lù mí, tó ń tẹ̀ mí mọ́lẹ̀. Mo tún pariwo Báyọ̀, Báyọ̀, Kò dá mi lóhùn, mo ń porúkọ ẹ̀.
Ó tún pe orúkọ ẹ̀. Òṣì tó ń ṣe olè jẹ́ ó dá ohun, kò ní fẹ́ tẹ́jú àwọn ọmọ yẹn náà mọ́lẹ̀. Àwọn ọmọ yẹn ló ń ṣe tó dáa tó dáa, kò ní fẹ́ tẹ́jú wọn mọ́lẹ̀.
Kò sí wàhálà, kò ṣé wọ́n ti wá kú ni.
Ẹ òun náà ni kó máa lọ wá wọn. Mo tẹ̀ láìkì bó èsì tó fún yẹn, mo tẹ̀ láìkì kókó ṣí ara ẹ lọ. Wọ́n ní àlọ́ lámilámi láàrin èèyàn kí wọ́n jẹ́ kí n tẹ̀ lọ sọ fún wèrè tó wà lẹ́nu géètì yẹn. Kó má ṣílẹ̀kùn. Mo tí ẹ bá tẹ̀ ṣílẹ̀kùn fún iṣẹ́ ẹ̀tàn nìyẹn. Tí ẹ ti bá nìyẹn, iṣẹ́ ẹ̀tàn.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́. Àbíọ́lá ti kẹ́ ọ ní.
Hello.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́. Abíọ́lá ti kẹ́ ọ ní.
Babátúndé Usman.
Máyébùdì bàbá.
Àjọkọ bí ẹni jùsù jẹ.
Àwa nìyẹn.
Àjọkọ bí ẹni wùsù.
Ẹ wà wá ní ẹ kújọ́ mẹ́ta. Báwo ni?
Alpha.
Àdúpẹ́. Èwo lẹ wá ṣe bí?
Ibi.
Ẹ.
Ilé yìí ni mo wá. Mo wá wo ọ̀rẹ́ mi kan bẹ̀ ni. Ó dàbí pé bóyá kò ní gate man ni o, bóyá kò sí nílé ni. Mo ti gbá géètì gbá géètì, ọwọ́ mi ti fẹ́ bú.
Èyà, inú estate tèmi ń gbé nìyí.
Ibi báyìí lọ́dọ̀ ẹ̀.
Èyà, estate tèmi ń gbé nìyí.
Àdúgbò àwọn olówó ló wà ó pọ̀.
Ẹ ò Kọ́lọ́sànù àbí báwo ni?
Ó ga jù.
Ẹ pẹ̀lẹ́. Nǹkan ẹyọ kan tèmi kan máa ń like inú ọ̀rọ̀ yín ni pé every time tẹ bá ti ń direct, ẹ máa ń ní plotting. Kó má sí plotting bẹ́ẹ̀, ẹ máa wá plotting síbẹ̀.
Sórí gbogbo director tí ò bá ti ní creativities, òpònú ni.
Mo wá rí lè.
Because iṣẹ́ tó ń ṣe, o ní láti mọ plotting, o ní láti mọ blockings, o ní láti ní creativities.
Mr Creativity tí yín tẹ́rí ẹ má ẹ wò ebùdí, ẹ má jẹ́ parọ́ fún yín. Owó tí mo ní ni mo fẹ́ yá yín o. Èmi mọ̀ pé Àbíkẹ́ lẹ wá wá bí o. Ọ̀, mo sọ fún yín, mo nínú estate bí ni mò ń gbé. Ṣé kò yín kò ń ṣe ilé ẹ̀gbọ́n Àbíkẹ́ rí? Àbẹ́ mọ̀ pé ibẹ̀ làbíkẹ́ wà? Ẹ mọ̀lẹ́tì ẹ̀ wá wá, ẹ wá sọ pé ẹwọ́ rẹ̀ yín wá. Ẹ mọ̀ máa lóru plọ́tì yẹn fáwa. Ẹ dẹ̀ fẹ́ mọ̀ fi mí sí. Ẹ máa wé ebùdí, wọ́n tún ṣe TikTok. Ẹ dẹ̀ ní òun sẹ́yìn ò mọ̀ tẹ́lẹ̀ ni.
Ok, a jẹ́ pé o ti ká mi nìyẹn. Ẹ tó bá ká mi náà, wàá jẹ́ ká jọ dáwọ́ bo géètì nìkan lè mọ̀ pé mo wà ń bíbà yẹn. Wọ́n sì ìyàwó mi ní náà.
Kò sí àfi tá a bá máa já géètì lóko. Ìyàwó yín báwo? Ìyàwó yín nìyẹn. Ẹni tó ń bá yín lójú jẹ́ bẹ́ẹ̀ yẹn nìyàwó yín.
Òkèlè má sọ báyìí, o mọ nǹkan tó ń pè nífẹ̀ẹ́.
Ìfẹ́ wo?
O mọ nǹkan tó ń pè nífẹ̀ẹ́, tó bá wọ mọ́tò fẹ́ tán, ò ní fẹ́ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀.
Ẹ sẹ́yìn wá gbọ́ ni tí wọ́n sọ pé ìfẹ́ ni, ìfẹ́ ni olólùfẹ́ mi. Kí ló dé tó fẹ́ fi ìfẹ́ pa mí? Irúfẹ́ gbóná wo nìyẹn? Èwo ni kóbìnrin máa ní sùúrù ìṣẹ́jú 2 kó máa gbá àwọn ọmọ kó máa ẹ̀yin gangan ló fi bà lórúkọ jẹ́.
Ẹ kò kún ẹ̀. Òkèlè kò kún ẹ̀, èmi mo ní life mi, ìyàwó mi tí mò ń fẹ́ nìyẹn, mo dẹ̀ like ẹ̀ bó ṣe ń bà mí lójú jẹ́. Ṣé o fẹ́ kí n jọ àwọn onítíátà tó máa ń sọ pé wọn ò lóbìnrin lé? Ok, omele, oyọ́ sọnù, omútàn, oyọ́ dànù, ìgbà wo ló máa má rì?
Ẹ tàbá ní ká máa sọ bẹ́ẹ̀, àwọn tán ní wọn níyàwó lé náà, àwọn náà máa rí wí. Torí pé obìnrin náà wàhálà tí wọ́n náà pọ̀. Ó dà irúṣẹ́ wa yìí ní sí obìnrin tí ò bá ní understanding kò ní gbélé.
Ẹ ara gentility yẹn náà ni mò ń fi sí yẹn. Ok, àti ìjà ó ti ṣe nǹkan tí ò da, then màá dẹ̀ wá láti wá correct ẹ̀ next time, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo like yín, mo like yín Ebùdí. Ẹ kò sí wàhálà, àádẹ́ tún máa pàdé.
Ó ṣe.
Ẹ pẹ̀lẹ́, oorun tó dẹ̀ wá ń ta yín sìn.
Ó taṣọ gbẹ.
Òun á máa yọ àtàrí èèyàn.
Ó taṣọ gbẹ.
Má Ebùdí.
Ẹ má gbàgbé iṣẹ́ àwọn àfọ́dò.
Ẹni.
Ẹni kọ́bẹ̀dì ni.
Tọ́lọ̀ bá yẹ kẹ́ bọ́dún ilé ìtẹ̀ wà yìí. Tẹ bá ráyè ká script. Torí ilé ìtẹ̀ ń bá káàkiri mi rò pẹ̀lú lọ́pọ̀.
Má jẹ́ wọ́rì, mi ò nílò ẹ̀ mọ́. Tí mi ìbá ní kán gbé kùkùté sí ròòlù ẹ̀ kó lọ́mọ àlè ni mí.
Ẹ máa ní bàbá kùkùté. Ọ̀dà ẹjọ́ ìyìn àtọ́ ni mọ́ wọn náà.
Kò sí wàhálà. Òótọ́ dẹ̀ ni òun yìí náà ti ń yọ orí lóòótọ́. Èèyàn ní ní brain mọ́. Ó ti ń bọ́ sí tìjú gbà tí wọ́n bá wà lẹ́nu géètì kan for how many minutes?
Ìgbẹ̀yìn ló máa ń yé olókùú àdá.
Ah, Àbíkẹ́.
Àbámọ̀ ní ń gbẹ̀yìn ọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni rógun àbámọ̀ ṣe. Bájá bá tilẹ̀ ń sinwin, ó yẹ kó mọ ojú olówó ẹ̀. Gbogbo ohun tóun fẹ́ fún lé lórí. Ayé láti bá ayé náà la ó fi sílẹ̀ sí lọ. Ó
Bọ̀ kí ló dé tó fẹ́ sọ? Kí ni reason tó ṣe fẹ́ sọra ẹ di essential commodity mọ́ mi lọ́wọ́? Ẹ mo ń wá ẹ kiri látijọ́ yìí, mo wá sí estate yín, mo dúró sẹ́nu géètì títí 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 títí, ó yọjú sí mi. Mo tún pe fóònù ẹ pé mo wà ń ta, ó dẹ̀ embarrass mi lẹ́nu géètì. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tó bá dẹ̀ jẹ́ lórí ọ̀rọ̀ matter tó ṣẹlẹ̀ ní location yẹn ni, ibi tọ́rọ̀ àwọn girls yẹn náà end up sínsìn, ìwọ gan tó bá rí wọn wá pity wọn. Honestly, àwọn fúnra lára wọn, wọn ò jẹ́ tara wọn mọ́ bọ́n ṣe wà yẹn. Nísìn bọ́n ṣe wà yẹn, wọ́n ti ń fi location, wọ́n ti fi ń pàtàn fíìmù, ó ti di story, ó ti di àfìsẹ́yìn tẹ́gùn fi ṣọ aláré fún wọn. Bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n ṣe fíìmù mọ́ àwọn báwo.
Ee ee, àlàyé, ó tó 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 tó, jọ torí Ọlọ́run, má jà tán lé mi lórí. Ah, kí ni gbogbo òṣì ọ̀rọ̀ tó wá ń sọ ń sìn? Jọ, kí ni nǹkan tó fẹ́ pẹ̀lú mi? Kí ló ń wá mi kiri fún? Ṣé kàn mí wà bẹ́ẹ̀ ni? Ṣé dandan ni? Mo ní mi ò ṣe mọ́. Ah, ó ṣáà ti tẹ́ra lọ́rùn. Ṣé mo rọ́jú kalẹ̀ níjọ́ yẹn níbi táwọn ọmọ yẹn tó ti ń nà mí ká ọmọ ọmọ olójú yòyòyò bí ẹ̀fọ́ lọ yẹn? Ṣé mo wà ń bẹ̀? Ṣé mo wà mí wá sọ pé ẹ kíní kan wọn ò ṣe tíátà mọ́, wọn ò ṣe kíní kan kíní kan mọ́, wọn ti sáṣọ, wọn ti ṣe gbáwo? Ṣé mi ò rí update wa àti ọmọ yẹn ní ìjẹta ní location? Ṣé mi ò rí update ẹ̀ méjì?
Àbíkẹ́, ó dàbí pé kò kì í yé ẹ sórí gbogbo àwọn post mi tẹ máa ń rí ngbà mí yẹn, kò ń ṣe recent one o. Old post ló ń post, àwọn post tó ti pẹ́, tó ti ṣe fíìmù sẹ́yìn sẹ́yìn ló ń ṣe lọ́wọ́ yìí. Sórí ẹgbẹ́ wa, ó dàbí pé ẹ̀yin ò mọ̀, a ní protocols nínú ẹgbẹ́ wa. Téèyàn bá ń jà, àwọn kan ló wà ní charge ìjà. Téèyàn kan bá ń pariwo, àwọn kan ló wà ní charge aláriwo. Reason tí mi ṣe sọ̀rọ̀ lọ́jọ́ yẹn tí mo ṣe ń wò nìyẹn, because kò kàn mí. Tíjà bá ṣẹlẹ̀ báyẹn, ó léèyàn tó máa ń take care part yẹn. Tí argument bá wà ní location, ó léèyàn tó máa ń take care àwọn part yẹn náà. So mo fẹ́ fi lé ẹni yẹn lọ́wọ́ ni. After tí ẹni yẹn ti wá ṣe gbogbo ohun tó yẹ kó ṣe, wọ́n padà wá wá síwájú mi, òkè, kí ni nǹkan tí mo fẹ́ ká ṣe fáwọn ọmọ tí wọ́n misbehave yẹn? Mo dẹ̀ sọ fún wọn pé kó sanction wọn, kí wọ́n fi tíátà kó má ṣe fíìmù mọ́. Wọ́n dẹ̀ ti sanction wọn.
Àlàyé, ó ti tó jàre. Ah, ó ti tó jàre, kò mọ́ jà tán lé mi lórí mọ́. Ah, old post ni old kìnnì kan kìnnì kan. Jọ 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 jọ, mi ò ráyè òṣì, mi ò ráyè ẹjọ́. Ṣó ti yẹ? So tó bá yẹ pé ọmọ bá ti tó máa pa mí jọ yẹn náà ni àṣẹmọ́ wa dúró de department tó wà ní ìcháàjì ìjà tó máa ṣe, tó máa mọ̀, tó máa wàhálà sórí wàhálà yí ẹ̀yìn méjì ni. Ó tiẹ̀ ti sọ pé gbogbo sórí ìwọ̀ yìí gan, ó kàn ń tiraka lásán ni, o ò lè débì kankan. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó kàn ń ṣe, o ò lè kọjá bí tó wà. Ó ṣe bó ṣe wà, ó máa yí lọ yí bọ̀ bí network tí ò gbádùn ni. Ẹ no àti no àtijọ́ tó ti ń lù sódún, àtijọ́ tó ti ń ṣe fíìmù ìṣòblo. Ọ̀gbẹ́ni, èmi mo máa kàn fẹ́ torí condition wà ní, kò ń ṣe pé torí orúkọ ẹni. Tó wá jẹ́ pé mo fẹ́ fẹ́ àwọn èèyàn nítorí orúkọ, mo mọ àwọn tí màá fẹ́. Àwọn Fẹ́mi Adébáyọ̀ wà ń bẹ, àwọn Ọdún Adékọ́lá wà ń bẹ o. Kò ń ṣerú ẹ̀ yìí o. Mo kàn ń lù ẹ̀ bẹ́ẹ̀ ni, mo kàn ń lù ẹ̀ sẹ́jẹ̀ bẹ́ẹ̀ pé òkè kí n kàn manage ẹ̀, kí n kàn fi ẹ́ pa tínkìn.
Àbíkẹ́, Àbíkẹ́, sórí gbàgbé gbogbo àwọn tó dárúkọ yẹn. Olórúkọ lèmi fúnra lára mi. Tí mi ò bá lò, ìwọ fúnra ẹ ò ní wá bá mi. Torí pé mo lórúkọ nìwọ náà ṣe wá bá mi. Èmi náà dẹ̀ láìkẹ́ mo kó ẹ jẹ.
Ee, ọ̀gbẹ́ni Báyọ̀, ṣo fẹ́ gbọ́? Mi ò ṣe mọ́. Láàrin èmi àti ẹ, ó ti parí. Ṣó ti yẹ? Mo ti sọ, mo ti pinnu láyé mi pé gbogbo ẹ̀yin onítíátà, mi ò lè bá yín ṣe nǹkan kan mọ́, mi ò lè bá yín ní nǹkan kan papọ̀ mọ́. Olófò ni gbogbo yín, ẹ ní wúlò, ẹ ní nǹkan kan, ẹ ní nǹkan gidi lára. So ayé yín ò mọ, mi ò ṣe nǹkan kan, mi ò ní ẹni tẹ̀ pẹ̀lú ṣe pẹ̀lú yín mọ́.
Àbíkẹ́, Àbíkẹ́, fèmí ṣe last bus stop. Tó bá jẹ́ pé o ti ní onítíátà kankan tó ti dé tìrí tí ò favour ẹ̀ bí ìtọ̀dọ̀ mi kọ́, ìwọ ni mo like, ìwọ ni mo love, ìwọ làyàn mọ́ mi látọ̀run wá. Tí mi ìbá ti fẹ́, mi ò lè gbáyé mọ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Wo Àbíkẹ́, no, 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 ó dàbí pé o get nǹkan tí mo ń sọ. Sórí bá ṣe wà yìí, bá ṣe wà yìí, má gbọ́, láàrin èmi àti ẹ̀, tá a bá ti settle matter yìí, irú ẹ̀ ò tún wáyé mọ́. Anything tó bá wùn ẹ́ tó bá lè ṣe, ṣe. Yeah. Sórí this time around, right now, straight to the back, mo promise ẹ, ní mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Yeah! Yeah!
Ó já wèrè ni, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní mi ò ṣe.
Gàdínà! Gàdínà!
Mr. Bayo! Mr. Bayo!
Mo sọ fẹ́ mi ò ṣe mọ́, kò sí ìṣẹ̀lẹ̀ tó lè bẹ̀rẹ̀ sí ní ẹ̀kú kiri, ó já wèrè ni, àbúrò kúkú lẹ́nu.
Ẹni sùúrù, báyìí náà, báwo lè ṣe báyìí náà? Kálẹ̀ ní máa pàṣẹ kẹlẹ́ fẹ́ wá bá tẹ̀ máa àdúrà tó gbẹgbẹ wá báyìí. Ẹ wọ́n bẹ ṣe ń wọ́ra yín, ẹ kàn ń wọ́ra yín odidi director. Kò dá báyìí náà.
Kò sí wé ènìyàn jọ, ṣé mi ò kí ń ṣèyàn ni?
Wo má èmi ò gbàgbọ́, èmi ò gbàgbọ́, èmi ò gbàgbọ́, èmi ò gbàgbọ́.
No, ṣé mi ò kí ń ṣèyàn ni? No, ṣé mi ò kí ń ṣèyàn ni? Ṣé mo gbádùn? Ó ṣàwẹ̀rẹ̀ ni? Ṣé mi ò kí ń ṣèyàn ni?
Èmi wọ́n ní wọ́n ń lu obìnrin, èmi á lu ẹwọ́ o, èmi á lu ẹwọ́ o, èmi ò ń ṣe Mr.
Ẹgbẹ́ tó gbádùn àwọn òbí ẹ̀dá àbáyé kò ní dáfẹ́, kò ní dáfẹ́ ní
Bayo.
Gbogbo ẹ wo bẹ ṣe ń wọ́ra yín obìnrin. Àbíkẹ́ ṣé Àbíkẹ́ wà nù, Àbíkẹ́ wà nù ọmọ tẹ̀lé máa kọ́ lè.
Ok, èmi ò kì í ṣe èmi ò ṣe yàbí, èmi ò ṣe yàbí.
Ẹ wo bẹ Ṣáàjì ká wọ jáde o, tó bá pa ẹ̀wọ̀n ló ń lọ o. Ẹ má bọ̀ jáde. Ẹ má bọ̀, èmi mo tì í sọ. Ẹ bọ̀ ta jáde. Ẹ bọ̀ ta.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọlá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Àbíkẹ́ ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọlá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láì yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láì súnrakì ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó.